Lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà yìí, ìyún ọjọ́ kejì nínú oṣù kẹfà tuntun tá a wà yìí, the 2nd of June 2025, òní Kábíyèsí Aláàfin Ọ̀yọ́ tuntun, ìyún Ọba Abímbọ́lá Abdulhakeem Ọ̀wọ́adé Ọ̀wọ́adé àkọ́kọ́, èló máa ṣàbẹ̀wò sí ìlú Ògbómọ̀ṣọ́ tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kan náà tọ́jọ́ wà, tó sì jẹ́ pé Olúgbọ́n ti ìlú Orílẹ̀ Ìgbọ́n, Kábíyèsí Ọba Francis Olúṣọlá Àlàó, ó ní Aláàfin ló ṣàbẹ̀wò sí i. Ṣùgbọ́n níṣe ni awuyewuye mà ti bẹ̀rẹ̀, tó jẹ́ pé ìbéèrè táwọn kan ń béèrè báyìí ni wípé kí ni ìdí tí Aláàfin ò fi ṣàbẹ̀wò sí ààfin Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, Kábíyèsí Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀ kẹta, nítorí pé ibì kan náà ni Orílẹ̀ Ìgbọ́n àti Ògbómọ̀ṣọ́ wà, ìyẹn pé wọ́n fẹ̀gbẹ́ tira wọn, wọn àjìnà síra wọn ni. Ẹ rántí pé lọ́jọ́ Ajé tí ṣe Monday ọ̀sẹ̀ yìí ní Aláàfin Ọ̀yọ́ bẹ̀rẹ̀ ìrìn àjò káàkiri àwọn ààfin ilẹ̀ Yorùbá láti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọba tí wọ́n ṣàtìlẹ́yìn tí wọ́n tó wá síbi ayẹyẹ ìwúyè ọ̀dọ̀ Orílẹ̀ Ìgbọ́n, ọ̀dọ̀ ọba orílẹ̀ Olúgbọ́n ti ìlú Orílẹ̀ Ìgbọ́n, Ọba Olúṣọlá Francis Àlàó ló sì ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n èyí tó wá jẹ́ kàyéfì fáwọn èèyàn ní bí wọ́n ṣe ní Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ tó wà nítòsí ìlú Orílẹ̀ Ìgbọ́n, kábíyèsí òde ààfin ẹ̀ o, èyí tó jẹ́ káwọn èèyàn máa béèrè pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ tàbí èdè àìyedè ó tún wà láàrin Ṣọ̀ún àti Aláàfin ni. Ṣùgbọ́n tó jẹ́ kí ọ̀rọ̀ náà tó tiẹ̀ dàrú mọ́ àwọn èèyàn lójú ni pé lásìkò òwúyè náà, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ó ti ṣàbẹ̀wò sí ààfin Aláàfin Ọ̀yọ́, ìyẹn pé lọ kí Aláàfin láàfin ẹ̀. Bẹ́ẹ̀ làwọn èèyàn rò pé nígbà tí kábíyèsí tó ti gbéra lọ sí ìlú Orílẹ̀ Ìgbọ́n, tó jẹ́ pé ìlú Ògbómọ̀ṣọ́ lórílẹ̀ Ìgbọ́n wà, wọ́n jọ fẹ̀gbẹ́ tira wọn ni. Wọ́n gbàgbọ́ pé ó yẹ kí kábíyèsí kó lè yà sọ́dọ̀ Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀ kẹta. Ṣùgbọ́n nígbà tí kábíyèsí ó yà, tó jẹ́ pọ́dọ̀ Olúgbọ́n nìkan ló dúró sí tó fi kúrò l'Ógbómọ̀ṣọ́, ni ló jẹ́ kí awuyewuye máa ṣẹlẹ̀ o, káwọn èèyàn sì máa rò wípé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan, àti pé kí ni ìdí tí kábíyèsí tí ò fi ṣàbẹ̀wò sí Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́. Láwọn àti pé láàfin Ọba Francis Olúṣọlá Àlàó ní Orílẹ̀ Ìgbọ́n, ẹni Olúgbọ́n ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé Aláàfin Ọ̀yọ́ ò kéré nú ayé. Ó láláàfin Ọ̀yọ́ ní ọba àkọ́kọ́ ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ẹnikẹ́ni ò gbọ́dọ̀ bá dù ú. Ó wá ní kí gbogbo àwọn èèyàn sì tún kíyèsí o. Oníbàláàfin Ọ̀yọ́ ṣe wà yìí táwọn ní òun ní ọba àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní kì í ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan ní agbára ẹ̀ mọ́ o, ó ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ìní agbára Aláàfin Ọ̀yọ́ ìlótúndé àti gbogbo Nàìjíríà. Ó ní eléyìí fi hàn pé ọba ńlá tí fọbajẹ yẹn Aláàfin Ọ̀yọ́, ọba tí ò ṣe rí fín ni. Bẹ́ẹ̀ ni Olúgbọ́n wa jẹ́ kó di mọ̀ pé gbogbo nǹkan táwọn bá ní lágbára àti pa ni làwọn yóò fi dáàbò bo ipò Aláàfin láti má ṣe jẹ́ kán rí fín àti láti jẹ́ kí wọ́n pò ó mọ́ ẹ̀rọ̀fọ̀.